Wo ohun tí Ààrẹ Tinubu sọ níbi ìpàdé Arab Islamic ní ìlú Saudi Arabia. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti pè fún ìdádúró ogun ní Gaza, tó sì ṣe ìkìlọ̀ pé rògbòdìyàn tó ń lọ lọ́wọ́ ní Palestine ti pẹ́ jù, tó sì ń fa ọ̀pọ̀ ìnira. Tinubu sọ èyí lásìkò tó ń sọ̀rọ̀ níbi ìpàdé Arab Islamic lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń wáyé ní agbègbè Middle East. Ààrẹ Tinubu kọminú lórí ipò tí àwọn èèyàn agbègbè náà wà báyìí. Ìpàdé ọlọ́jọ́ kan yìí ni ọ̀pọ̀ àwọn olórí káàkiri àgbáyé wà ní ìjókòó rẹ̀. Ààrẹ Tinubu ní ojútùú sí ohun tó ń ṣẹlẹ̀ ní Gaza ní kí orílẹ̀-èdè Israel àti Palestine pinnu láti gbé papọ̀, kí wọ́n sì dáàbò bo ara wọn. Ogun tó lọ ní Palestine ti pẹ́ jù, tó ń fa ọ̀pọ̀ ìnira fún àwọn èèyàn tó wà ní agbègbè náà. Gẹ́gẹ́ bí aṣojú orílẹ̀-èdè tó bọ̀wọ̀ fún ìdájọ́ òdodo tó sì bọ̀wọ̀ fún ẹ̀mí àwọn èèyàn, à ń pè fún òpin sí ogun yìí. Gbogbo àgbáyé ní láti wá ọ̀nà sí òpin kí ogun tó ń pa àwọn èèyàn ní Gaza yìí ó ti ń pẹ́ jù. Kò sí òṣèlú kankan tó yẹ kó wá ṣáájú ẹ̀mí àwọn aráàlú. Bákan náà ni ààrẹ pè fún ẹgbẹ́ tí ọ̀rọ̀ kàn pé kí wọ́n bọ̀wọ̀ fún ètò àwọn aráàlú bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí òfin àgbáyé ṣe sọ, àwọn orílẹ̀-èdè ní láti dáàbò bo ara wọn, ṣùgbọ́n dídáàbò bo ara ẹni náà ní gbèdéke tó sì ní ọ̀nà tí ó yẹ kí wọ́n gbé gbà. Ó fi kún pé àwọn èèyàn Gaza kò gbọ́dọ̀ jẹ́ kí àlá wọn, ẹ̀mí wọn àti ọjọ́ ọ̀la wọn bàjẹ́ lónìí. Tinubu tún kọ̀ sí àwọn olórí orílẹ̀-èdè méjèèjì pé kí wọ́n fún àlàáfíà láàyè, kí wọ́n sì gbọ́ oníkálukú láàyè láti kọ́ orílẹ̀-èdè rẹ̀ tí òpin sì bá sì dé bá ogun. Láti lè jẹ́ kí èyí wá sí ìmúṣẹ, ó yẹ kí ìjíròrò wáyé, kí wọ́n sì bọ̀wọ̀ fún ìtàn wọn. Gbogbo wa la mọ̀ pé ogun náà kò bẹ̀rẹ̀ ní ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2023, ṣùgbọ́n òpin ogun yìí ni gbogbo wa jọ ń wá àtúnṣe sí báyìí. Ààrẹ Tinubu kan sára sí ọmọọba Saudi fún bí ó ṣe gbé ìpàdé náà kalẹ̀, tí ó sì ń pèsè àǹfààní láti jẹ́ kí àlàáfíà jọba lágbàáyé. Ọdún Ayọ̀délérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.